Ìwọ tó ń daṣọ ẹ̀sìn bóra, ìwọ táyé ń pè ní bùrọ̀dá sister tó sì ń panilẹ́kún.
Ẹni tó bá fẹ́ kí ìlú dára.
Ṣé àlà lọ́lọ́run rẹ kò jẹ́ kókó ìjà? Jésù yìí ló ti mọ̀ lọ́mọ lọ́rùn, a ò tún ṣàtúnyà sọ.
Àtẹni tó fẹ́ ba ìlú jẹ́.
Ọmọ ní bolúdáyé ṣiṣẹ́ ìgbàlà lọ́wọ́.
Ó ní bí wọ́n ṣe ń gbé o.
Ìwé mímọ́ níbi tí àwa kà dé, ó rán ṣọ́ra.
Níbo ni bàbá Emir wà àti bàbá Jíkọbí? Ẹ jẹ́ kọ́kọ́ wò láàárọ̀ yìí. Àwọn Àgbẹ̀kọ̀yà OPC yẹn, àwọn olórí wọn kọ́? Àwọn Àgbẹ̀kọ̀yà àti àwọn OPC tó jáde fún jàǹgbara láti ran ọmọ Yorùbá Nation lọ́wọ́, àwọn olórí wọn, kí ló dé tí a ò rí wọn? Mò ń bọ̀rọ̀ bọ̀.
Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Ojú olùdá ayé kò. Bàbá ń fọmọ rẹ̀ ṣẹ́ṣó ẹ fura. Ọmọ Ádámọ̀ ẹ wá. Olórí tó yẹ kó jà fẹ́ ìtọ́ ìlú. Ọ̀sán gangan máa ń dòru. Àjèjì ṣe tán wọ́n ṣe tán sọmọ bàbí ẹrú. Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Ẹwà wọn rárá àjèjì wọ́n fẹ́ máa ṣe bí ọba.
Bàbá wa Májàsọ́lá, ẹ má jẹ́ kí iṣẹ́ wọn kó bàjẹ́. Mò ń bọ̀rọ̀ bọ̀.
Ará, ẹ wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ojú olùdarí máa ń kẹjọ dání. Torí pé Èdùà ṣẹ̀dá ènìyàn.
Ẹ bá wa ṣe, ẹ má jẹ́ kó flag wa o.
Inú Olúwa sì bàjẹ́.
Ojú olùdarí kò. Olórí tó yẹ
Ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jáde fún rally yìí, tọ́wọ́ṣọ Àgbẹ̀kọ̀yà, tọ́wọ́ṣọ OPC, gbogbo wọn, àwọn ọ̀gá wọn, wọn ò gbọ́ ń pa ẹ̀? Kí ló dé tí rally tún pé mẹ́ta tọ́tún ní káwọn èèyàn padà sílé? Mo fẹ́ sọ àwọn àṣírí kan fún wa láàárọ̀.
Ọ̀run yàbọ̀ yé o, ọ̀run yàbọ̀. Aráyé ní kì í ṣẹjọ́ ẹnìkan ṣó. Àmọ́ bọ́run bá yadé, níbo láyé fẹ́ ságbà? Ọmọ ẹ̀dá ẹ̀ ṣọ́ra. Ojú olùdá ayé kò. Ogun ìkún omi lónìí, ogun tó máa lò ó dọ̀la. Bàbá jọ̀wọ́ bá wa fòpin sí ìyà nílẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ẹ̀ ṣọ́ra.
Bàbá mímọ́ jọ̀wọ́.
Èmi ní ìmọ́lẹ̀ ògùn adúláwọ̀. Wọ́n ní we are all upset now. That's a very powerful point.
Láti fẹ́ ọ bá wa dá sí o. Dájú ìkà ṣe gbé kọ́ ojú ilẹ̀ rí ayé yìí
Ọ̀rẹ́ onínú ayé o, tó máa
jọta lọ́la.
Ṣùgbọ́n ìwọ kì í ṣe ènìyàn.
Yorùbá jákèjì
Tí wọ́n ló fi já
ní kulẹ̀.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ wa láàárọ̀ yìí. Ǹjẹ́ mọ̀ wípé màmá Dúpẹ́ Onítìrí, iṣẹ́ tó ṣe, iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ dojú dé? Ǹjẹ́ mọ̀ wípé December ti fẹ́ tán, 2022 fẹ́ kọjá lọ? Kí wá ní solution? Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan lénìí. Àwọn èèyàn tó máa ń sọ wípé kò séwé kò ségbò, báwo láyé wọn ṣe máa ń rí nígbẹ̀yìn? Àwọn tó gbàgbọ́ pé kò sí nǹkan tó ń jẹ́ ègún, kò sí nǹkan tó jẹ́ èpè, kí ló máa ń padà ṣẹlẹ̀ sínú wọn? Mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ láàárọ̀ yìí.
Adúláwọ̀ wá wọlé.
Ǹjẹ́ mọ̀ wípé ìlú kọ̀ọ̀kan ló ní alágbára tó ń darí ẹ̀? Ẹ lè bá ń pa kìíní yẹn sí. Ǹjẹ́ mọ̀ wípé ìlú kọ̀ọ̀kan ló ní alágbára tó ń darí ẹ̀? Ǹjẹ́ mọ̀ wípé kò ṣeé ṣe? Òkè ẹ̀yin ìyáálé Ẹ̀yin baálé tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ẹ jẹ́ kí a wo nǹkan kan. Ṣó possible kí èèyàn wọ? Èmi ò ní lọ́gùn lẹ́yìn lórí o. Mi ì dẹ̀ ní pariwo bí ẹni tó ti mú nǹkan tó ju ọpọlọ ẹ̀ lọ. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ àsọyé láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ àsọyé, torí wọ́n fẹ́ sọ wá lẹ́nu, wọ́n fẹ́ sọ wá lórúkọ, wọ́n fẹ́ bà ìlànà ọmọ Yorùbá jẹ́. Èmi ò sọ ẹgbẹ́ ìlànà tó dá o, mi ò ìyẹn kọ́ lèmi ń sọ báyìí. Ìlànà tí àwọn àgbààgbà tó tẹ̀lé Yorùbá dó lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn kan fẹ́ bàjẹ́, a ò dẹ̀ ní gbà kọ́ rí bàjẹ́. Àwa kọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ni ò ní gbà kí wọ́n rí bàjẹ́. Ṣé ó possible kí èèyàn kan wọnú ilé yín wá gẹ́gẹ́ bí ìyálé, kóbìnrin kankan déédéé wọnú ilé, kó dẹ̀ kí ọkọ ẹ, kó kì í mọ́lẹ̀, kó ní kó jọ kó bá òun ra búrẹ́dì wá ń tà, kó kí ọmọ ẹ, kó kì í mọ́lẹ̀, kó ní kó jọ kó bá òun pọnmi wá, òun fẹ́ wẹ̀ nú ilé yín, kó mú àbúrò ẹ tó wá gbélé ẹ, kó ní wò ó, sister, jọ má bínú, wá lọ bá mi wá kọ́mú àti brassiere àbẹ̀ àti pátá díẹ̀ rà wá, mo fẹ́ túnra mú lójú ẹ, kó ní pé torí pé òun ní ìnáwó tóun fẹ́ ṣe lẹ́ǹkùlé léhùn. Báwo ló ṣe máa feel? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Ẹ̀yin baálé ilé tẹ́ wà láàrin wa, báwo lẹ ṣe máa fi ìkọkùnrin kankan déédéé já wọlé yín láàárọ̀ kùtùkùtù? Báwo lẹ ṣe máa fi kí ọkùnrin kan kó déédéé já wọnú ilé yín láì bá yín sọ nǹkan kan tẹ́lẹ̀, ó dẹ̀ pé ìyàwó yín, "Díà, ẹ má bínú jọ, ẹ bá mi sáré ra búrẹ́dì wá ń ta ń bẹ̀ yẹn, kẹ bá mi wá sardine sí, kẹ ra tòmátì, kẹ bá mi rẹ, kẹ bá mi já sardine yẹn sí, kẹ bá mi fi Maggi díẹ̀ kékeré sí, mi ò fẹ́ yọ̀ púpọ̀ ńbẹ̀, ẹ bá mi dáná, kẹ dẹ̀ ra búrẹ́dì tó fresh, kẹ ra caffeine tàbí kẹ ra coffee, kẹ bá mi gbé wá, mo fẹ́ sáré mu." Baálé ilé ò dẹ̀ wà ń bẹ̀. Ó nítorí pé òun fẹ́ ṣènáwó lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn, òun ò dẹ̀, òun ò tí àwọn èèyàn tí ì dé, òun fẹ́ sáré yá ọ̀dọ̀ ẹ lò láì mọ́rí. Báwo ló ṣe máa feel? Ọ̀pọ̀lọpọ̀ wa, a fẹ́ gba ilẹ̀ Yorùbá, a fẹ́ gba ìlú Yorùbá, a ò júbà àwọn alágbára tó nílùú. Èmi ò ní kẹ́yìn tó máa ń jam talk kẹ́ má sọ̀rọ̀ bí ṣe o. Èmi náà dẹ̀ farabalẹ̀ gbé yín ṣépè láàárọ̀ yìí. Ẹni tó bá mọ nǹkan tó ń ṣe, tó fẹ́ràn Yorùbá tòótọ́, ó jẹ́ politician, èmi ti sọ, ó jẹ́ ọlọ́pàá, ó jẹ́ army, èmi ti sọ, èmi ò níjà pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ ká reason together, ẹ jẹ́ ká reason together. Ṣáà má ti jẹ́ politician tó ń dà lóru, má ti jẹ́ army tàbí ọlọ́pàá tó fẹ́ palẹ̀ Yorùbá, because àwọn iṣẹ́ kan ń bọ̀ tá a máa ṣe ní kíákíá níbi tó dé èní náà la dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fi lélẹ̀. Ṣùgbọ́n mi ò ní fẹ́ kó dàbí ẹni pé wọ́n máa wò wá bí àwọn tó jẹ́ wípé wọ́n ń wá ṣe 419 lórí social media, torí àwọn èèyàn ti bà nǹkan jẹ́ kọjá kékeré. Àsìkò yìí làdé àṣírí dẹ̀ máa tú. A máa fi gbélẹ̀ gbogbo àwọn ìlú, a máa fi gbèsè ẹ̀ lélẹ̀. Gbogbo àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá ló ní alágbára tó ń ṣàkóso ẹ̀. Nínú ẹ̀mí, wọ́n ní èṣù tó ń ṣàkóso ẹ̀. Èṣù yẹn, èṣù burúkú àbí ìpè ìbọ̀rọ̀kọ̀jọ̀, òun náà ni wọ́n dẹ sí ilẹ̀ Yorùbá tí wọ́n ń pa màálù dúdú fún káàkiri gbogbo méje káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín mọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ yín fi rí pé àwọn èèyàn ń dé èbúté àṣeyọrí, ṣùgbọ́n kàkà kí wọ́n ṣàṣeyọrí, wọ́n tún padà sẹ́yìn. Ṣé ò gbàgbé ọ̀rọ̀ tí mo sọ nípa 12 22 22 2 2 2? Mo ní méjì ló fi ń sábà ṣiṣẹ́ ìpínyà, mo ní méjì ló fi ń sábà ṣe iṣẹ́ àsopọ̀. Mo ní ẹ jẹ́ ká fura o. Bàbá Májàsọ́lá gan, mo fẹ́ káwọn náà fura sà. Tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín o, bàbá mi, wípé kọ́ má lo significance 12 22 22 yìí, kọ́ má fi pín yín níyà pẹ̀lú àwọn ọmọ tó ṣetán àti ṣetán dáadáa pẹ̀lú yín, kọ́ má dẹ̀ kọ́lọ́run dẹ̀ lè fi so yín pọ̀ pẹ̀lú àwọn olóore tọ́lọ́run fẹ́ lò láti dá ìkólọ yín padà, torí pé ọlọ́lá ní yín kó tó dè ní, olówó ní yín kó tó dè ní, onílé ọlọ́rọ̀ ní ẹ wá di ẹni tí ó torí pé ó fẹ́ jà fáwọn ènìyàn ló máa sùn sórí mattress. Gbogbo wàhálà yìí kò gbọ́dọ̀ kò sọ mattress sílẹ̀ fún yín níbi tí ò ń ṣe ibi tí ẹ wà. Ah, gbogbo wàhálà yìí ò gbọ́dọ̀ já sásán ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ìlú ló ní agbára tó ń ṣàkóso? Jẹ́ pé òkè ẹ nǹkan tá a fẹ́ ṣe yìí, ẹ a lọ sílùú kan, a lọ bọ èṣù tó wà ńbẹ̀, a lọ bọ Ògún tó wà nílùú kan. No, yàtọ̀ sí pé bóyá wọ́n tiẹ̀ ń bọ kinní kankan káàkiri, àdúrà tó ní kìmí, àwọn tó mọ̀ tó mọ̀ àdúrà láàrin àwọn aláàfáà, láàrin àwọn wòlíì, ẹ gbọ́dọ̀ gbé wọn dìde, torí gbogbo àwọn tó ń rí màálù mọ́lẹ̀ kiri yìí, wọn ò ṣeré. Gbogbo eré wọn dẹ̀rẹ́, ó ti fẹ́ ṣàṣeyọrí ẹ̀. A ò wá gbọ́dọ̀ gbà kí àwọn aláṣeyọrí òkùnkùn kó ṣàṣeyọrí lé wa lórí. A gbọ́dọ̀ káńtà gbogbo kinní yẹn, a máa ṣe gbogbo àdúrà yẹn. Yàtọ̀ sí àwọn agbára tó di ìlú mú Jésù níta ló tó lọ sílé alágbára, kó sì dé alágbára, kó sì kó alágbára lẹ́rú, kó kó alágbára lẹ́rù, bí kò ṣe wípé a kọ́kọ́ mú alágbára, a kọ́kọ́ gbèdè ná kó tó lè kó ohun tó fẹ́ kó nílé alágbára. Ǹjẹ́ ẹ tiẹ̀ di alágbára ìlú lọ́wọ́ kẹ́ tó wọlé pé fẹ́ máa kó wọn lẹ́rù? Àwọn ìlú tán ti tà fáwọn ẹ̀mí èṣù. Mo sọ ń jọ́ sí pé kíní oríta mẹ́ta, kíní oríta mẹ́ta ẹ̀nà Èkó yẹn, ẹni mélòó ló mọ̀ díẹ̀? Mo sọ ń jọ́ sí, mo ní ó ní òòṣà ajé kan tó wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ wípé ibẹ̀ nísìn ẹ̀yọ̀ ni wọ́n gbé síbẹ̀, òòṣà ajé yẹn wọ́n gbé lọ. Àwọn ìrìn àjò tá a rìn pẹ̀lú àwọn àgbààgbà, ǹjẹ́ tiẹ̀ fi yin àwọn Ọlọ́run tó jẹ́ káwọn àgbààgbà yẹn kọ́rí sọ fún wa débi pé tiẹ̀ máa sọ pé fẹ́ gbègbèsẹ̀ lórí ẹ̀? N tó ṣẹlẹ̀ lánàá yìí, òun ni ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀kíní ní Ìgàndò, àwọn èèyàn ké, ṣùgbọ́n wọ́n bẹ̀ wọ́n pé kó padà sílé. Wọ́n lẹ ti ní pé a ò ní padà wọlé mọ́ta bá ti jáde, wọ́n ní kó padà sílé. Ẹlòmíì jáde ńjọ́ yẹn, nǹkan tó mú jáde kò lè rí mọ́. Nǹkan tó mú jáde, ó ti bìlì bó ti ṣẹlẹ̀, but àwọn ọlọ́gbọ́n àárín wọn, wọ́n kàn rọra lọ, wọ́n lọ wọlé wò tó rọ́mọ̀ yìí pé kì í ṣe gìràgìrà bẹ́ẹ̀. Mi ò fẹ́ kí ohun tí kìí ṣe ti àwọn irú bàbá wa Májàsọ́lá yẹn kó rà wọn lára jù. Mi ò fẹ́ kí ohun tí ò ń ṣe ti irú àwọn màmá Onítìrí yẹn kó rà wọn lára jù ni mo ṣe fẹ́ sáré sọ̀rọ̀ ìdí ẹ̀ láàárọ̀ yìí. Mi ò tí ì sọ̀rọ̀, mo ti pe bàbá wa, wọ́n dẹ̀ láwọn ń bọ̀, aṣojú àwọn Àgbẹ̀kọ̀yà, mo ti pè wọ́n láàárọ̀ yìí. A máa jọ ṣe program lénìí, màá fẹ́ jáde tó ẹ̀ẹ̀mejì lénìí, kọ́lọ̀ ń gbà mí láàyè, torí pé ọ̀rọ̀ yìí ti kú òní ṣeréṣeré. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé Ifá tí wọ́n dá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, 2022 ni wọ́n ti dá, kì í ṣe 2018. Ifá tí wọ́n dá lórí ọ̀rọ̀ Yorùbá Nation 20 years ago, ọ̀nà tuntun tí àwọn ènìyàn máa gbà láti actualize ìran Yorùbá, wọ́n ti dá ifá ẹ̀ láti 2022. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dá ifá ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá ifá ẹ̀ yìí, ńṣe ni àwọn Yorùbá Nation ni wọ́n rí wọn dànù, wọ́n rí wọn lẹ́yìn, wọ́n rí wọn lẹ́pọ̀n sẹ́yìn, wọ́n gba ọ̀nà ìbúrú mọ́ wọn lọ́wọ́. Kí lẹ sọ sà? 2020.
Year 2002.
Ẹ ṣe, year 2002, 20 years ago. Thank you very much. Ìgbà tí wọ́n dẹ̀ ṣe ètùtù tí wọ́n ṣe ifá ìtàn, ìgbà tí wọ́n rí kinní ìtàn, ètùtù tó ní pé kí wọ́n ṣe, wọn ò ṣe ẹyọ kan nínú ẹ̀.
Díẹ̀ ní.
Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn kàn gbọ́ pé Yorùbá Nation fẹ́ dá dúró, àsìkò tí tó Yorùbá Nation fẹ́ dúró, ó fẹ́ ṣe, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbègbèsè ni. Wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe ju wákàtí àti ọ̀wọ̀ yìí. A máa fìdí ẹ̀ múlẹ̀. Mo ti pé àwọn bàbá wa aṣojú Àgbẹ̀kọ̀yà, wọ́n ti sọ bí tá a ti máa pàdé, a dẹ̀ máa pàdé láìpẹ́ yìí. A máa ṣe program láàárọ̀ yìí, torí ó ti fẹ́ di káwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí àwọn bàbá wa kó máa sọ̀rọ̀. Ìdí tí mo fi sáré jáde nìyẹn o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ akọgun, gbogbo ẹ̀yin ọdẹ ilẹ̀ Yorùbá tẹ́ jáde, ẹ jọ̀ọ́, ẹ má ti bínú. Ṣe rántí wípé mo ti pariwo ẹ̀ kó tó di èní wípé ká múra kírálì ẹlẹ́ẹ̀kẹta yìí kó má lọ jẹ́ ìpínyà láàrin àwa tó yẹ ká fẹ́ràn ara wa. Kí ni ká ti gbọ́ pé àwọn ọ̀tá ẹbọ tí wọ́n ṣe ó wá padà gbà lé wa lórí? Làánú fi ṣe mí. Gbogbo àwọn tó sọ pé kò séwé, kò ségbò, kò sẹ́bọ kankan, kò sépè kankan tó ń ja ìran Yorùbá wa là ń ṣera wa. Ẹ wo ìgbésí ayé ẹni tó bá sọrú ẹ̀ pé kò séwé, kò ségbò, kò sépè tó ń ja ìran kan. Ẹ wo ìgbésí ayé ẹ, ẹ wo bó ṣe, ẹ wo ilé ayé ẹ. Ṣé èpè ò já? Ṣé ègún ò sí lára ẹ̀? Yàtọ̀ sí yẹn, àwọn tó máa ń sábà sọ pé kò séwé, kò ségbò yìí, tí èèrà lásán bá rà wọ́n lára, tí nǹkan kékeré bá mú wọn bínú lásán, ǹjẹ́ mọ̀ wípé èpè ni àwọn fúnra wọn máa ń lo agbára èpè yìí ṣá lórí àwọn tó mú inú bí wọn? Mo lè máa ka instances fún yín. Tó o bá jẹ́ni tó ní tìjú, ìwọ tó sọ pé kò sí ègún tó ń ja ìran Yorùbá, ìwọ tó sọ pé kò sí èpè kankan tó ń jà fún ìran Yorùbá, tó o bá jẹ́ni tó ní tìjú ni, ṣé ìgbà tí wọ́n ṣẹ̀ ẹ́, ṣó yẹ kó o gbé àwọn tó ṣẹ̀ ẹ́, ṣó yẹ kó o gbé wọn ṣépè? Ṣe bó sọ pé kò sí nǹkan kan tó ń jépè? Mi ò dárúkọ ṣẹ́wọ̀n kí mi ò sọ bóyá ọkùnrin ni mò ń bá wí, bóyá obìnrin, mi ì dẹ̀ dárúkọ èèyàn, but kí ọ̀rọ̀ kó máa ba oníkálukú, kó oníkálukú máa mú tiẹ̀ nínú ọkàn, torí àwa ò sí fún láti wá ba ilẹ̀ Yorùbá jẹ́ tàbí láti wá da ilẹ̀ Yorùbá rú. Number one thing tá a gbọ́dọ̀ tètè sáré ṣe before December close, nínú nǹkan méje tí a gbọ́dọ̀ sáré ṣe, ẹlẹ́ẹ̀kínní ni mò ń sáré sọ fún wa yìí. Àsìkò yìí kọ́ ni kẹ́nìkan wá máa gbé gbéraga lé wa lórí pé òun ra mọ́tò fún mass burial, òun ra mọ́tò fún kí ló ń porúkọ ẹ̀, bàbá ìmáàmù àbí ọmọ bọ̀tá. Àsìkò yìí kọ́ lẹ́nìkan gbúdọ̀ sọ pé òun fẹ́ ṣògo lórí ẹnikẹ́ni o. Ẹ jẹ́ ká kíyè sára o, ẹ jẹ́ ká kíyè sára o. Èṣù lélẹ́yìí o. Alẹ́ èṣù bàbá wa, bàbá wa, bàbá wa. Ẹ̀yin tẹ́ ń sọ pé èṣù bàbá yín, ẹ ṣé o léṣù ńlé bó ṣe wà yẹn? Ṣé o mọ nǹkan tó ń jẹ? Ìgbà wo ló fún lóúnjẹ gbẹ̀yìn? Tí wọ́n bá jẹ́ bàbá, tí wọ́n bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run gidi tó pera ẹ, tó dẹ̀ fẹ́ tọ́mọ, tọ́mọ ò bá tọ́jú ẹ, kò bẹ́ pọ́n mi, kò bẹ́ fọ́ iṣọ́ rí, kò bẹ́ ṣe nǹkan kan rí, gbogbo gbàládẹ máa bẹ, "Daddy, I want to eat, daddy." Tó fẹ́ máa sọ pé, "Daddy, come and clean my shoe for me." Báwo ló ṣe máa feel pẹ̀lú ọmọ náà? A sọ̀rọ̀ pé wọ́n bẹ èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀jọ̀, wọ́n bẹ̀ lọ́wẹ̀. Àwọn kan ní mi ò mọ̀kan tó ń jẹ́ bẹ̀, pé Sátánì ni wọ́n bẹ̀ lọ́wẹ̀. Ẹ̀yin lẹ ò mọ̀kan tẹ̀ ń sọ. Àwọn tó mọ̀ túmọ̀ èṣù, wọ́n ti wá gbé láàrin wa. Màá sọ nǹkan díẹ̀ fún wa lẹ́ni. Àwọn tó mọ ìtumọ̀ èṣù, wọ́n ti wá gbé láàrin wa, wọ́n dẹ̀ ti bẹ̀ lọ́wẹ̀ sáwọn èèyàn wa. Ìdí nìyẹn tó fi rí pé àwọn èèyàn kówó jẹ. Yes, òótọ́ ni pé kì í ṣe pé èṣù kò dáa, ṣùgbọ́n ó máa ń sábà jà fún ẹni tó bá kọ́kọ́ wá gbé ní ibi táwọn èèyàn sọ pé kò dáa ni pé alágbára ni, tó bá dẹ̀ ti ránṣẹ́, ó máa jẹ. Òjíṣẹ́ Ọlọ́run ní láyé, gẹ́gẹ́ bí àwọn Ọbàtálá, gẹ́gẹ́ bí àwọn Ifá, gẹ́gẹ́ bí àwọn Ọ̀ṣun, gẹ́gẹ́ bí àwọn Ẹ̀là àtàwọn odù tó kù. Òun náà lódù tó mú wáyé. Ẹni tó bá kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀, ó jẹ̀bi ó jàre, tó bá ti fún ní nǹkan tó fẹ́. Bọ́ọ̀lù ń ṣe dáhùn nìyẹn, ó ń lọ jíṣẹ́ yẹn nìyẹn. Làwọn yàrá iṣẹ́ èṣù ni, èṣù ni, èṣù rẹ o. Ó máa ń lo tactics, ó lárekereke tactics ló ń lò fáwọn èèyàn wa tán fi ń yí kinní tán yí kinní. Mo sọ fún wa pé ó máa ń sọ ọ̀sán dòru, ó máa ń sọ ìrọ̀lẹ́ á sọ di ọ̀sán láti tàn àwọn èèyàn sínú oko, á wá parẹ́ mọ́ wọn lójú. Làwọn àgbààgbà máa ń pè ní èṣù òòrùn tọmọdé sóko. Á pọ́n rọ̀bọ̀jọ̀, ṣùgbọ́n lójijì á wọ̀. Ah, Baba Dé Ifá Adeleke, I'm so honoured to see you here. Mi ò mọ̀ kẹ́ máa ń wò mí ṣá. Ẹ rọra sà. So èṣù yàtọ̀ sí Sátánì. Mo mọ̀ Sátánì ní Satan, Shaitan. Èṣù làwọn kan ń pè ní devil, but mi ò fẹ́ tú ọ̀rọ̀ yẹn lénìí. Ohun tí mo sọ ni pé wọ́n ti bẹ́, wọn ò dẹ̀ bẹ́ lójú kan ṣo. Àwọn tó dẹ̀ bẹ́ yìí, wọ́n péra wọn jọ láti bẹ́ níṣẹ́ ni sí ìran Yorùbá pé èdè yín ò gbúdọ̀ gún o. Wọ́n máa ń pe ìṣẹ̀dá èèyàn tí wọ́n bá sọ̀rọ̀ pé ìmọ̀ rẹ ò gbúdọ̀ jọ o, kó o má ba dọ̀gá rẹ, kó má ba dọ̀gá lé wa lórí. A fẹ́ máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní gbogbo ìgbà ni. Tẹ́lẹ̀dẹ̀ bá dẹ̀ ti lè gba nǹkan tó ṣe, ó parí nìyẹn. Á rí bẹ́ẹ̀ ló fà á tó fi jẹ́ pé àwọn ọmọ Yorùbá Nation fúnra wọn gangan ló fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú báyìí. Òun ló fà á. Number one, a gbọ́dọ̀ kọ́kọ́ mú gbogbo orúkọ burúkú tí wọ́n ti fún ọmọ Yorùbá nípasẹ̀ Yorùbá Nation, a gbọ́dọ̀ kọ́kọ́ mú kù ní kíákíá báyìí. Kò yà yín lẹ́nu pé wọ́n ń pe mega rally, wọn ò rí mega rally ṣe. Ṣùgbọ́n mi ò fẹ́ ká sọ̀rọ̀ sí bàbá Májàsọ́lá, mi ò fẹ́ ká sọ̀rọ̀ sí wọn, mi ò fẹ́ ká sọ̀rọ̀ sí màmá Onítìrí. Tó bá níbi tó bá kù wọ́n kù sí, ẹ pè wọ́n ṣàkíyèsí. Mi ò fẹ́ ká jẹ́ kí iṣẹ́ wọn jóná. Mo sọ fún wa, ọ̀tọ̀ níṣẹ́ bàbá Májàsọ́lá, ọ̀tọ̀ níṣẹ́ màmá Onítìrí. Ọ̀nà láti lè jẹ́ kó tètè jọ, kó tètè wù, kó fùnà, òun ni mò ń sọ̀rọ̀ nípa èyí. Òun ni mò ń sọ̀rọ̀ nípa èyí. A gbọ́dọ̀ ṣe kí ni orúkọ burúkú tí wọ́n ti sọ ilẹ̀ Yorùbá wípé jàgídíjàgan nìkan ṣo ni wá, a ní sùúrù, àmọ́ nǹkan tó táwọn òyìnbó fi lè máa lanu sọ fún wa wípé our leaders don't have the leadership capability to govern their people. Àbẹ̀wọ̀n pé Bush sọ bẹ́ẹ̀, ó ní give them money, they will use it to buy what they will use to destroy themselves. Gbàtẹ́ ní ka content, wọn ò ní wáàyè láti wá nǹkan àṣírí, wọ́n á dẹ̀ máa láwọn aláṣírí, wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ bí aláṣírí tó fi máa fọ́ gbogbo nǹkan. Àwọn ò dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ fọ́ lé wa lórí. A rò pé ẹ mọ̀, ẹ lè ṣe la ṣe ń wò yín, ṣùgbọ́n a rí pé ṣe lè ń bàjẹ́ sí i. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ ṣe kinní kan tá ọ̀nà tá a dẹ̀ máa gbà láti rí kinní ṣe ni pé gbogbo àwọn fake belief tá a ní síra wa.
Wípé ẹ wọ Kìrìsìtẹ́nì ní ẹ̀mí ò lè bẹ́ẹ̀ ṣe, o ò mọ́ Ọlọ́run. Ìwọ mùsùlùmí ní ẹ, ìmàle ní ẹ, a lè díjọ́ ṣe, èṣù lẹ́ ń sọ̀kò sí ní Mẹ́kà. Ìwọ oníṣẹ̀ṣe ní ẹ, sàmíṣìtánì eléṣù ní ẹ. Ká kọ́kọ́ lọ mú yẹn kú. Number one ogun tó fi jà wá níran Yorùbá nìyẹn. Ní kíákíá báyìí, a gbúdọ̀ sọra wa di ọ̀kan, àti ó bá ti jẹ́ Muslim ní ẹ, tó jẹ́ Christian ní time, torí pé kí ni, ìbọn ò gbọ́ Bíbélì o. Oh my God, ó ń ná Bíbélì sí AK-47. Ṣé Bíbélì làwọn bàbá wa ń lò nígbà tí wọ́n fi AK-47 tó fi ń kó wọn lẹ́rú ńjọ́ sí? Ṣé Bíbélì ni wọ́n fi gbára wọn? Àjọ ń ka Bíbélì ní agbára wà nínú ẹ̀, ṣùgbọ́n ṣá kì í ṣe agbára téèyàn ń develop lọ́jọ́ kan o. O gbọ́ ní tí wọ́n bá nígbàgbọ́ bíi kóró mustadi, kóró mustadi, kó tó lè nígbàgbọ́ bíi kóró mustadi, kò ń ṣe níwájú ìbọn tẹ́mi ẹ̀ ń gbọ̀n wìrìwìrì ló ti fẹ́ nígbàgbọ́ bíi kóró mustadi o. Gbogbo àwọn ìlú ló ní ojúbọ, gbogbo àwọn ìlú ló ní agbára tó di bẹ̀ mú. Ẹ gbàgbé pé ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀, powerful wòlíì wà ń bẹ̀, powerful àfà wà ń bẹ̀, powerful babaláwo wà ń bẹ̀. Irọ́ ni, kò sẹ́ni tó lè ṣe kọjá agbára tó bá di ìlú hàn bí ẹrẹ́. Nǹkan tí mo wádìí, tí mo mọ̀ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wàá máa lo agbára ẹ níwọ̀nba àwọn tó bá wá bá ẹ fún àánú àtàwọn tó bá fẹ́ bá jà ni. O ò lè lágbára títí kó kápá orò tó wà nílùú, kò possible. God respect nothing, but God respect others. Ọlọ́run máa ń bẹ̀rù ẹni tó bá ní planning. A dẹ̀ ń sọ, à ń tẹnumọ́ látijọ́ yìí, wọ́n láà mọ̀ sọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ sọ náà, ẹ ṣeun, ẹ kú ibi tẹ́ ẹ tì wá dé. Ṣùgbọ́n àní gbà kẹ́ bá ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́. Má lọ sọ pé o fẹ́ nà Kùránù. Ṣẹ́gbọ́n nǹkan tí bàbá ìmáàmù sọ? Má lọ bìlí pé wàá nà Kùránù, wàá fi Kùránù ṣàkàbùlà lásán, ò lè fi Kùránù defend ẹ̀. Àtọwọ́ tó fi nà àti Kùránù yẹn, gbogbo yẹn ọjọ́ máa pieces ni. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ kí àwọn bàbá Àgbẹ̀kọ̀yà dé àti àwọn méjì tí mo pè lé ní, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rí tí wọ́n jáde Yorùbá Nation, wọn ò mọ̀ ń pa iṣẹ́ ogun, wọn ò dẹ̀ mọ̀ ń pa iṣẹ́ ọdẹ. Àánú ìlú wọn, ìyà tó ń jẹ ìran wọn ni wọ́n fẹ́ kọ̀ tó fi jáde. Most of them, torí wọ́n ráwọn ọmọ ọ̀tá díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn ló ṣe dúró. Ọmọ ọ̀tá ò dẹ̀ lè jagun tí ò bá rí machine. So tọmọ ọ̀tá náà bá rógun, òun náà sá lọ. But àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n wà legit, tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n bá dúró. Àwọn èèyàn wọ̀nyí, ẹ gbọ́ àṣírí, ẹ sáré gba àṣírí, ẹ fi mú sọ́wọ́ sí, ẹ jẹ́ n sọ ẹ̀kan nínú méje. Àwọn èèyàn wọ̀nyí ló lọ dífá nípa ilẹ̀ Yorùbá. Lóòótọ́, bàbá Akíntóyè wà láàrin wọn, ṣùgbọ́n bàbá Akíntóyè ò lè, wọ́n dàbí ẹnìkan ṣó láàrin 100. Bàbá dẹ̀ ti dàgbà ni mo ṣe mú ìmọ̀ràn wáyé pé bàbá kò bá dáa tẹ́ ẹ bá lè lọ sinmi, kẹ́ ẹ wọ́dọ̀ kó take place, kó represent yín, kì í dẹ̀ ṣe nǹkan tẹ́ máa dá ṣe. Àwọn tó lọ dífá yìí ní 2002, tó ní pé àsìkò tí tó fún Yorùbá Nation kó jáde, àwọn ló lọ fa ìrìn àjò tó mú kí Chief Imam kó gbé bàbá wa Akíntóyè síwájú, tọ́lọ́ndẹ̀ gbà fún wọn. Ṣùgbọ́n gbogbo ètùtù tó ní kàn ṣe ṣé wọ́n ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé bí bàbá ṣe gba yìí tó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ wọ̀ wọ́n láṣọ ẹ̀bùkù tó. Abẹ́yìn ò gbọ́ ọ̀rọ̀ lọ́ọ̀yà Lẹ́kan ní, àbí kí lórúkọ lọ́ọ̀yà yẹn? Mi ìrántí orúkọ bàbá yẹn. Ṣé lọ́ọ̀yà Lẹ́kan náà kọ́? Ẹ gbọ́ bí wọ́n ṣe kan bàbá nígbò ni. Kì í ṣe pé bọ̀dá yẹn ò like bàbá o, kì í ṣe pé ó kórìíra wọn o, no. Báwọn expression ẹlòmíín wà ní Ọ̀yọ́ lànà tó sọ̀rọ̀ ju nǹkan tí lọ́ọ̀yà Lẹ́kan sọ̀nà. Ẹjọ́, ṣé mo gbà ṣá? Lọ́ọ̀yà, kí lórúkọ bàbá lọ́ọ̀yà yẹn tó sọ̀rọ̀ sí Daddy Akíntóyè, tó sọ̀rọ̀ sí bàbá Ìgbòho náà? Èmi ni Islamist, ìwọ ni Kristẹni, ìwọ ló níṣẹ̀ṣe. Ká kọ́kọ́ lọ kó yẹn dànù, lọ tọ́jú ẹ̀. Tó bá jẹ́ ká ẹ mọ́bi tó ti ń bọrí níwájú Ọ̀ṣun kan àbóṣà kan, tó prepare, tí ò sí security, bó ṣe gbédi sókè tó ní wọ́n ṣe máa bà ẹ́ tó, bó ṣe rùkúrù tó yẹn, bẹ́ẹ̀ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdàlá ṣe dún lẹ́yìn ẹ̀ tó. Èmi ń sọ fún yín pé there is plan. Àwọn ní uniform tí a ò mọ̀ tó lè wọlé sí yín láàrin ni. Wọ́n fẹ́ dá ìjà sílẹ̀. Mo fẹ́ sòótọ́ kan fún yín láàárọ̀ yìí. Àwọn politics ta ní ní Nàìjíríà, gbogbo àwọn party tó wà ní Nàìjíríà, ó lójú party tó jẹ́ pé party Nàìjíríà ni, tó jẹ́ pé party Yíbò, tó jẹ́ pé party Yorùbá ni, international party ni. And àwọn party ìmíì wà, ẹ̀jẹ̀ ni wọ́n máa ń mú bẹ̀, ọ̀dájú ni wọ́n. Wọ́n kàn ní representative la ṣe rí wọn ní Nàìjíríà, nílùú tiwa. And àwọn party yìí, àwọn ló máa ń fún àwọn èèyàn wa ní orientation, ló fi jẹ́ pé tẹ́ bá ti tí party kan bá ti wọlé, ó máa ń dájú jura wọn lọ, torí orientation tó ń gbà ó yàtọ̀ síra wọn. Ìlú òyìnbó ni wọ́n ti wá, ọ̀dọ̀ wọn ló ti máa lọ ń gba àṣẹ. So láò fi lè bá màmú ní tìrí jà wípé kí ló lọ ṣe láti ṣe document ní ìlú òyìnbó tí wọ́n wá sílé kọ́ wá ṣe. No, àwọn máa ṣẹ́gun yẹn nílùú òyìnbó, but bàbá Májàsọ́lá àtàwọn ẹ̀mẹ̀wá wọn àti àwọn tó tún ju bàbá Májàsọ́lá lọ tó wà nílé, wọ́n máa jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣẹ́gun tilé ni. Ẹ gbọ́ dáadáa, gbogbo ìlú la máa ti gbé èèyàn bíi Májàsọ́lá kọ̀ọ̀kan dìde láti gba kínní. Ibi tọ́rọ̀ dé yìí, má jọ gbọ́ òsín bẹ̀, ẹ má jọ rójú mi kò sí bẹ̀ mọ́. A ò kí ń ṣolè, a kì í ṣe ọ̀dàlẹ̀, a dẹ̀ kì í ṣe màdàrú, a dẹ̀ kì í ṣe àwọn oníjìbìtì tọ́mọ aláwọn yọ látara ògiri, àwọn yọ nínú iná, àwọn lè pa ọba tọ́dẹ̀ máa gba owó jọ tí a dẹ̀ ní rí nǹkan tó fowó ṣe. Ọmọ ogun kan ṣò jáde rí pé yes, ọ̀dọ̀ pásítọ̀ báyìí ni mo ti wá. Mi ì fẹ́ dárúkọ èèyàn bọ̀, mi ì fẹ́ kẹ́ mú mi sọ̀rọ̀ sọ. A ti pè yín, a ti bẹ̀ yín, a ti rọ̀ yín títí tí wípé ẹ ti ẹ̀ jáde kẹ́ sọ̀rọ̀. Owó tẹ́lẹ̀ gbà, owó security tẹ́ gbà, kí lẹ fi ṣe? Àwọn ò gbowó security, ṣùgbọ́n àwọn èèyàn méjì mẹ́ta tó pè wá wípé ká fún àwọn ọmọdé tó yí wa ká nìkan, á pè wọ́n, á fún wọn ní nǹkan, á dẹ̀ stop, á torí ẹ̀ stop. Yàtọ̀ sẹ́yìn tẹ́ gba owó security, tẹ́ gbowó ammunition, tẹ́ gbowó kíní igbá, tẹ́ gbowó àwo, tẹ́ gbowó welfare, tẹ́ gbowó hospitality, tó jẹ́ pé ẹ ò fi jíṣẹ́ fáwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn dẹ̀ ń sáré kiri inú òrùn. Ẹ wá ní wọ́n ń sọ̀rọ̀. Tí ìbá ṣe pé abẹ́ ọ̀pọ̀lọpọ̀ ni, nǹkan ò bá bàjẹ́ láàárọ̀ yìí. Tẹ́ bá dẹ̀ push wájú, tẹ́ bá tọwọ́ bọ̀ wá ní fún, à á sọ̀rọ̀ jáde, à á sọ̀rọ̀ sókè fún yín, etí yín á di. Ó ní ìgbésẹ̀ tẹ́ máa gbé nínú ìlú yàtọ̀ sí ìgbésẹ̀ tẹ́ máa gbé nínú ìlú. Àwọn alágbára kọ̀ọ̀kan wà nínú ìlú. Mo dé ìlú kan, mo forúkọ bò ìlú yẹn láṣìírí. Ìlú yẹn lọ́ba, ó níjòyè, ó ní oríṣiríṣi olóyè, olóṣiríṣi akọgun nǹkan kan. Ẹnìkan ṣo tó di agbára ìlú yẹn mú, gbà tó mú mi débẹ̀, mi ò believe pé èèyàn gidi ni. Mo rò pé èèyàn lásán wò lélẹ̀. Tó bá délé yẹn, wàá rò pé èèyàn lásán wò lélẹ̀. Ó kàn dájú kó ẹ̀ sínú ilé ni, kò kí ń bá ẹnikẹ́ni ṣe nínú ìlú. Jẹ́jẹ́ ẹ̀ ló ń lọ, jẹ́jẹ́ ẹ̀ ló ń bọ̀. Ó ní, "Ah, ìránṣẹ́kùnrin, ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi." Ah. Ó ní mi ò bá má sọ̀rọ̀ tí ò bá kí ń ṣọmọ mi yìí tó mú ẹ wá. Ìlú méjì mẹ́ta tí mo ti dé, bẹ́ẹ̀ ni mo ṣe bá wọn. Mo ṣàkíyèsí pé àwọn tó di agbára májẹ̀mú ààbò ìlú tọ́lọ́run fi àṣírí yẹn hàn, wọn kì í sábà lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ, wọn ò dẹ̀ kì í sábà pariwo, wọn kì í sábà ṣe kárìmí kárìmí. Wọ́n máa ń fi àsìkò lẹ̀ ni, wọ́n dẹ̀ máa ń pẹ́, wọ́n máa ń dàgbà, torí wípé wọ́n máa ń yẹra fún ọ̀kánjúwà. Ó ní nǹkan tí bàbá yẹn ní ká ṣe tá a gbọ́dọ̀ lọ ṣe, tí gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ jẹ́ ọmọ gidi, ọmọ bíbí ilẹ̀ Yorùbá, tẹ́ gbọ́dọ̀ bá wa dá sí ọ̀nà tá a máa gbàgbé gbà. Òun ni mo ṣì ń wò, torí mò ń wò pé kó má já account mi ni màá múlẹ̀, torí ìsọlẹ́nu àwọn èèyàn. A máa wá account tá a máa fi sí, a dẹ̀ fi ṣe gbogbo nǹkan tó bá ní ká fi ṣe. Yàtọ̀ sí àwọn ọmọdé, yàtọ̀ sí àwọn ọ̀dọ́ tẹ̀ ń kó kàkàkiri, àwọn àgbààgbà kan wà tó dìlú kankan mú. Mo dẹ̀ ń sọ fún yín, rally kì í ṣe pé ìlú kan lẹ́ẹ̀kan máa lọ o. Gbogbo ìlú pátápátá ló máa dìde, gbogbo ìlú ló dẹ̀ máa wà níbi rally. Mega rally tá à ń sọ kì í dẹ̀ ṣọ̀rọ̀ ọjọ́ kan, kì í ṣọ̀rọ̀ ọjọ́ 2, kì í ṣọ̀rọ̀ ọjọ́ 3, but ẹ̀ẹ̀mẹ́ta rally ti tán. Ẹ̀yin tẹ́ bá tún sì ń retí rally, ẹ gbàgbé, kò sí nǹkan tó ń jẹ́ rally mọ́. Declaration ló kù. Declaration yẹn gangan ló ń jẹ́ ojú ọlọ́mọ òtó, ló ń jẹ́ gbangbadẹkùn kedere bẹ́ẹ̀ wò, ìyẹn nìkan ló kù. And gbogbo ọ̀nà làwọn tó jẹ́ pé èèyàn burúkú tó wà láàrin wa, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà, gbogbo ète ni wọ́n ń sà wípé kí èdè àwọn èèyàn wa kó má lè yẹra wọn, kó má bàa rí mega rally yẹn ṣe. Wọ́n frustrate wọn nípa owó, wọ́n frustrate wọn nípa date, wọ́n frustrate wọn, wọ́n fún wọn ní disappointment of appointment, just to provoke them and let things burst, kó ba lè kó àwọn sójà wọlé láti lè ṣe kíni. Ọlọ́run ti bà mọ́ yín jẹ́. Àná ní ǹjẹ́ òní 24?
Ní ọ̀la ni.
Ọ̀la ní 24. Ìtẹ́tù fẹ́ ṣe lóru ọ̀la náà, Ọlọ́run tún ti bàjẹ́. Ìbọn ò gbọ́, ìbọn ò dá Bíbélì mọ́ o. Bóyá ẹ ti gbàgbé, bóyá ẹ mọ̀, ìbọn ò dẹ̀ dá Kúránù mọ̀. Bó o mólúgbòhùn dání gan, tó o bá sọ̀rọ̀, tó o pè àyájọ́ kíákíá, tí bọ́ bá ṣáájú níwájú ẹ àti wà tolúgbòhùn, ohun kan ṣo tí ìbọn gbọ́ òun ni tó dẹ̀ bẹ̀rù jù, Ó ní ètùtù àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá tá a pè ní African Yorùbá Science. Ẹni tó bá ṣe, ìwọ̀n á bẹ̀rù ẹ̀. Bẹ́ẹ̀ ni bọ́ǹbù wọn á bẹ̀rù ẹ̀. Àmì oníkàkígùn ní dúró wájú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rán àwọn èèyàn sí ibì kan, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ní kọ́ gbowó kan yẹn, wọn kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ jẹ́ kó gbá yín. Ẹ̀yin lẹ jẹ́ kó gbá yín. Tẹ́ bá máa fún àwọn èèyàn lówó, àwọn tó close sí nǹkan tí ẹ̀ ń wá, sí nǹkan tí ẹ demand, àwọn ní kẹ́ ẹ rán. Ẹ dẹ̀ fún wọn lówó mọ́tò, kọ́ má náwó mọ́tò mọ́, kọ́ má náwó iṣẹ́ mọ́wó mọ́tò. Ẹ lè rán yàn níṣẹ́ kẹ́ má fún lówó mọ́tò, kẹ́ ní pé owó yín máa pé. Kò possible. Ẹ má jẹ́ ká mọ̀ ọmọ máa nira wa lára. Ọlọ́run ti mú solution wá. Mo béèrè kí ní kan gbà tí mo bẹ̀rẹ̀ program yẹn, mo ní ṣèbólé àwọn tí bàbá Májàsọ́lá fi sẹ́yìn pé kó máa wọlé dà wọ́n. Number one ni bọ̀dá pupa kúkúrú tó sọra yẹn, bọ̀dá tí wọ́n pè ní Ajíkòbí yẹn, àti ọ̀nkú wa yẹn tó ń pè ní Emir. Àwọn méjì yẹn ni bàbá Májàsọ́lá ló fi wẹ̀yìn wò. Wọ́n dẹ̀ ń sapá wọn bó ṣe lè sá. Ṣùgbọ́n kí ló dé rally Abẹ́òkúta, ààrí Emir, ààrí bàbá Ajíkòbí? Kí ló dé rally Ọ̀yọ́ tó ṣe yìí náà, ààrí Emir, ààrí Ajíkòbí? Kò yà yín lẹ́nu pé ẹ ò rí màmá Kogi ní rally yẹn bó ṣe súnmọ́ wọn tó. Kò yà yín lẹ́nu pé ẹ ò rí bàbá Chief Imam ní rally yẹn bó ṣe súnmọ́ wọn tó. Ẹ rí i pé àwọn tó jẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sójú ogun tẹ́ ò bá ní commando, tí ò bá sí commandant, tí ò sí director. Ẹ wo bí àwọn ènìyàn ṣe pọ̀ tó. Ẹ wo ògo Ọlọ́run lára àwọn ọmọ Yorùbá lánàá. Ẹ̀rù ń bà àwọn ènìyàn pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, kò sí commandant. Eléyàdé ẹ ọlọ́pàá tẹ́ bá súnmọ́ wa ẹbẹ́ ẹ eléyàdé ẹ kìíní kan kò síbò ẹ elé wọ́n gbé flag, wọ́n ṣe òótọ́ ni ó dáa, bá a ṣe ṣe yẹn ó dáa. Ṣùgbọ́n tá lẹ gbà fún? Kí ló dé tí àwọn àgbààgbà ò fẹnu kò wípé ẹni yìí ni kò sọ̀rọ̀? Ẹ gbọ́, àsìkò ti tó, a ti dé ibi ṣíṣú báyìí, fùrọ̀ gbọ́dọ̀ là. Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Ibi tọ́rọ̀ dé yìí, bàbá wa Chief Imam, ẹ nídìí kẹ́ jáde sọ̀rọ̀. Daddy, ibi tọ́rọ̀ dé yìí, màmá wa Màmá Kogi, ẹ nídìí kẹ́ jáde sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ dé yìí, bàbá wa olórí Àgbẹ̀kọ̀yà, ẹ nídìí kẹ́ sọ̀rọ̀. Ibi tọ́rọ̀ dé yìí, mi ò mẹ́ni tó fẹ́ represent OPC, torí pé Ìbà Gani Adams, àwọn ti di àgbà oyè, wọ́n ti di àwọn àgbààgbà tó jẹ́ oyè nínú ìlú. Ẹ sì fi àwọn lẹ̀. A sì láwọn Adéṣọpẹ́, a sì láwọn ti bàbá tó kú yìí, bàbá tó kọ́ bẹ̀rẹ̀, bàbá Fáṣeun, a sì láwọn oríṣiríṣi. Ẹ fẹnu kò, ẹ yé pín ẹgbẹ́ yẹlẹyẹlẹ, ẹ yé fi ẹgbẹ́ pawó nìkan. Owó tẹ pa lórúkọ ẹgbẹ́, ẹ lò lórúkọ ẹgbẹ́ kówó yẹn lè pọ̀ sí, kẹ́ lè níyì sí. Ẹ ti ń fẹ́ máa di ẹni àbùkù lójú àwọn ènìyàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pe ìpàdé tó ní àpérò tó nítumọ̀ pẹ̀lú àwọn àgbààgbà. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ní kíákíá. Kò gbọ́dọ̀ kò gbogbo nǹkan tá à ń sọ yóò péjọ 7 mọ́. Mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín pé àwọn parties wa ní Nàìjíríà, most of them kì í ṣe láti favour Nigerians. Wọn kì í ṣe party Nàìjíríà, irọ́ ni wọ́n pa. Wọ́n ti network pẹ̀lú àwọn world power. Àwọn world power yẹn, àwọn ló wà láà nínú pé kó máa díìlù kù ní hundred hundred years. Wọ́n máa ń lo disease, wọ́n dẹ̀ máa ń lo physical machinery bí ìbọn, bí nǹkan ogun. Tó bá lo disease tí ò bá tètè pa àwọn èèyàn, wọ́n á plot ogun sáré wọn, wọ́n á jẹ́ kí wọ́n lo nǹkan ogun, torí pé wọ́n fẹ́ mass destruction, wọ́n fẹ́ mass elimination. So ayé tuntun mi àlè bẹ̀rẹ̀, wọ́n á tún rírọ̀ míì pa fáwọn yẹn. Wọ́n dẹ̀ ń gbélé ìrandíran láàrin wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àwa ò ní gbà mọ́. Ẹ ò gbà tí àwọn ọlọ́ni kọ́ máa pariwo pé kíní kan chicken pox. Ìgbà kan lọ́ní pé tí ọ̀bọ bá jẹ ìbẹ́pẹ, tí èèyàn bá jẹ, ẹnu èèyàn á bẹ̀rẹ̀ sí ní dúdú títí tẹ́ni yẹn fi máa kú. Mi ò bóyá lásà àbí kí ló ṣe ẹ̀ pé olórúkọ kan tó pè disease yẹn.
Lassa fever.
Ṣé Lassa fever? Ìgbà ẹnu wọn ò rí yẹn ṣe, wọ́n tún fail. Ìgbà tó tún yá, wọ́n tún gbé coronavirus dìde. Ìgbà tó tún yá, coronavirus yẹn ó jẹ láàrin wọn, àárín wọn náà ló ti jẹ, kò délẹ̀ Yorùbá, kò ráyè, kò rọ́wọ́ mú láàrin wa. Àwa la baṣẹ́ wọn jẹ́. Ọsàn wẹ́wẹ́ àti ginger lásán àti garlic àti àwọn kan pẹ́pẹ́pẹ́ kan àti omídùn làwọn èèyàn fi baṣẹ́ wọn jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bless wa nílẹ̀ Yorùbá. Kí ló dé ta fi ń gbèṣù láàyè? Àwọn politicians yìí, most of them are mafias, they are not for us.
Àwọn ló wà lẹ́yìn HIV, àwọn ló wà lẹ́yìn HIV, àwọn world power yẹn, torí pé ìran ẹranko ló pọ̀ jù láàrin wọn, ìran ape àti ìran ajá. Ajá bá ìran àwọn míì sùn, ape ó bá ìran àwọn míì sùn, bọ́tí mi ẹ̀kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Ilẹ̀ Yorùbá, wọ́n mọ̀ wípé ó dúró déédéé lọ́ fi ń gbógun tìran Yorùbá, lọ́ fi jẹ́ kó jẹ́ pé wọ́n hate ìran Yorùbá, wọ́n hate black. Wọ́n máa ń fẹ́ kó máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní gbogbo tó dé, nítorí wọ́n mọ̀ wípé Ọlọ́run dá wọn pé. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ní ọgbọ́n burúkú tó fi ń ṣe gbogbo kíní ni pé torí wípé àwọn semi gods, àwọn semi angels, àwọn àlejìnù, àwọn àǹjọ̀nú tó jábọ́ tó kù lóde ọ̀run tó rìn kiri ló bá most of them sùn. So they are very powerful in reasoning. Wọ́n lè reason jù wá lọ, but a ní Ọlọ́run tó jù wọ́n lọ. Àwa la ní láti mọ nǹkan tá à ń ṣe. Àwọn ló wà behind AIDS. Ajá ni wọ́n fi invent AIDS. Ilẹ̀ Yorùbá náà lálẹ́ látún ti kápá ẹ̀. Àìmọye HIV tá ti ṣàgbó tó ti lọ. Wọ́n fẹ́ ká believe pé a ò ní nǹkan kan láti counter wọn. Wọ́n fẹ́ kíjọba àwọn máa ṣẹlẹ̀ lé wa lórí. Àwọn ló ní Christianity, àwọn ló ní Islam. Wọ́n fẹ́ ká hate gbogbo nǹkan tá a ní gẹ́gẹ́ bí defence. This is why we have to come up. This is why we have to come up. This is the reason why we have to know what we are doing. All Yorubas, please wake up. Yorubas, wake up from your slumber, please. The global world power are planning their evil act. They want to cause their mass destruction. It must not have say, it must not have again, it must not have a ground among us in the name of God Almighty. Nigeria is where their budget is going to fail, no matter what. Through Yoruba land, through Igbo land, through Hausa. The original Hausa is not against Yoruba. The original Yoruba is not against Hausa. The original Igbo is not against Yoruba. The original Yoruba is not against Igbo. These people came to destruct us, they distract us from the goal we are planning towards, and they were aiming to make sure that they maim any one of us, but it will not work again. They are using politics and religion. They are the one behind many incurable diseases. They use frustration on people and they call it disease. Ẹlòmíì lòun ti gbé ìfọyín, ẹlòmíì lòun ti gbé maclean, ẹlòmíì lòun ti gbé kí ló ń porúkọ ẹ ẹni. Àwọn èèyàn wá di báàgì jọ, wọ́n débẹ̀ tán, wọ́n ní ó yá, bàbá ní kẹtù máa lọ lé, order from above. Sàmá ní bàbá yẹn ò try tó ni. Bàbá yẹn try, ṣùgbọ́n ṣá, ó ní ibi táwọn ọ̀tá ń gbà. Ibi táwọn ọ̀tá ń gbà yẹn, Ọlọ́run máa di. Gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí, ibi tọ́tá ń gbà lórí ayé yín, lórí ayé mi, lórí ayé wa, lórí ayé ìran wa, Ọlọ́run máa di. Agbára májẹ̀mú á dìde, á jà fún wa. Gbogbo ìmọ̀ wọn máa bàjẹ́. Àṣẹ màálù tí wọ́n ń lò, tí wọ́n fi kún àwọn ènìyàn wa lóorun pé kọ́ má mọ èyí tó kàn, kọ́ má mọ̀ láti wá àwọn tó jẹ́ ajogún nínú ìlú lọ, kọ́ má mọ̀ láti ṣe àdúrà tó tọ́ láti ṣe káàkiri gbogbo ìlú, kọ́ má mọ̀ láti tọ́jú àwọn ọmọdé tó ṣe tán láti dúró ní gbogbo ìlú, kọ́ mú lórí kankan láti jẹ́ kó jẹ́ pé ìṣàkóso kan ṣo ló wà. Agbára burúkú tí wọ́n ṣe sí àárín wa, káwọn OPC kọ́ má lè dá sí ti Àgbẹ̀kọ̀yà, kágbẹ̀kọ̀yà má lè dá sí OPC, ẹ kí àwọn tó jẹ́ ọlọ́dẹ gidi, jagunjagun, olórí olórí, kọ́ má fẹ́ dá sí ìtúsílẹ̀ àwọn ènìyàn, kọ́ má retí ìgbà tí ẹ̀jẹ̀ àwọn ènìyàn máa ṣànkọ́ tó sọ̀rọ̀. Irú májẹ̀mú òkùnkùn yìí, àrá ọ̀run bàjẹ́ lónìí lórúkọ Jésù. Ó bàjẹ́ lórí mi, ó bàjẹ́ lórí wa bí a mọ́tò ṣàmì àdúrà. We have a long way to go. Ẹ jọ, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yìí ní kíákíá. Àwọn fake Yorùbá nation sọ pé àwọn ní Yorùbá nation people among us, ká àsìkò tító tá a bá lè dárúkọ wọn tààràtààrà, ká pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́, káwa mọ ibi tá à ń lọ. Thank you for your time. I will be back again. Mo ní láti sáré ṣe àwọn nǹkan kan, mo tún sì máa padà jáde lénìí lágbára Ọlọ́run. Thank you very much.